Assalamu alaikum. Mo kí gbogbo àwa tí a ń tẹ̀lé òdodo, Ọlọ́run ní jẹ́ kí ó bàjẹ́ fún wa. Lórí ọ̀rọ̀ Suberu Lọ́baníkà, gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé mò ń disrespect ẹ̀, tẹ́ bá gbọ́ gbogbo fídíò tó máa ń ṣe, ẹ mọ̀ pé ẹ̀yin gangan fúnra ara yín kò ẹ gbọ́dọ̀ fún ní àpọ́nlé kankan. Kò sí àpọ́nlé kankan lára Suberu, àti já aṣọ àpọ́nlé ẹ̀fàyà alákìísà ni, so kò ju bẹ́ẹ̀ lọ. Ṣé rí àkọ́kọ́ nínú challenge tí máa tún fún Suberu, tí ò bá ti lè jáde kó debunk ọ̀rọ̀ yìí, á já sí wípé olórí ibú ayé àtọ̀run ni bàbá Suberu.
Mú àlàáfíà wá ni. Ó lóun ti fẹ́ ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n àwọn kan ni wọn ò jẹ́ kí òun ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin wo lẹ wá ń di kí Yunus ọmọ lọ? Kí ni ìtumọ̀ tẹ́ fi ní kó mọ̀ lọ? Àánú wo lẹ ń bá a kó pé tẹ́ bá ní kó máa lọ, ibo ló fẹ́ kó ìyàwó àtàwọn ọmọ sí? Ṣé kò níran ni?
Ó ní òun àti bàbá àmọ́ọ̀mù pé ńgbà tí àwọn lọ sí police station, pé bàbá àmọ́ọ̀mù sọ wípé àwọn ti fẹ́ fi ipò ìmọ̀ọ́mù sílẹ̀, wípé àwọn kan náà ní àwọn ò gbọ́dọ̀ lọ. Àwọn wo ni wọ́n sọ wípé wọn ò gbọ́dọ̀ lọ? Àkọ́kọ́ ọ̀rọ̀ nìyẹn. Ìgbà wo ni bàbá àmọ́ọ̀mù sọ bẹ́ẹ̀? Tó o bá ti gbé fídíò yẹn síta, Suberu Lọ́baníkà àtiwọ́ àti Jamiu Ọládayọ̀ àti Yusuf Ọládayọ̀ àti olórí ibú TV tó pé ẹ̀ lólórí ire TV, gbogbo yẹn ẹ̀ ní àtúbọ̀tán yàtà àfa ọmọ àfa. Àkọ́kọ́ ní. Ẹlẹ́ẹ̀kejì, ẹni tẹ́ ẹ ní ká fún lápọ́nlé, imagine, kí ni ohun tó kan ẹbí ìyàwó Sheikh Dr. Toliat Yunus pẹ̀lú ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ tó fi ń sọ pé olórí ibú ni àwọn ẹbí ìyàwó wọn?
Àwọn ẹbí ìyàwó yìí gan náà, àwọn ìyàwó rẹ̀ méjèèjì, àwọn ẹbí òun lórí burúkú ẹbí ni wọ́n o.
Ẹ jẹ́ ká jọ sọ, kí ni ohun tó kan ẹbí wọn lórí ọ̀rọ̀ yìí? Kí Suberu máa utter statement fún ẹbí ẹlẹ́bí nítorí ọ̀rọ̀ pé àjẹmọ́mù àjẹmọ́mù. Ṣe rí i pé olórí ibú bàbá ni bàbá tí a gbọ́dọ̀ tí ẹ̀ tá a gbọ́dọ̀ sọ pé a fẹ́ fún ní value kankan rárá ju olórí ibú lọ. Èmi náà sì mọ̀ yìí pé bàbá wa Ọba Ghandi Afọlábí Orúmọgẹ̀gẹ̀, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ fún bàbá, Ọlọ́run jẹ́ ó túbọ̀ máa dá sí fún bàbá. Èmi náà mọ̀ pé bàbá náà ń rí fídíò yìí, wọ́n á sì ti máa mọ̀ yìí pé ah, Suberu Lọ́baníkà yìí ò ń ṣe ni à ń súnmọ́. Sincerely speaking, ẹbí ẹlẹ́bí ó dá ní ìsìn táwọn ẹbí yẹn bá wá challenge ẹ̀ tán wá gbé. Now ẹ máa wá sọ pé wọ́n ṣe gbé, wọ́n ń sọ òótọ́. Òótọ́ ọ̀rọ̀ wo ló sọ débi pé kó máa gbẹ́ bí ẹlẹ́bí ṣe pé olórí ibú ni àwọn tí wọ́n fún ìmọ̀ọ́mù níyàwó?
Àwọn ẹbí ìyàwó yìí gan náà, àwọn ìyàwó rẹ̀ méjèèjì, àwọn ẹbí òun lórí burúkú ẹbí ni wọ́n o.
Kí là ń gbé, kí là ń gbé tó le tó bẹ́ẹ̀? Ṣe rí i pé Suberu Lọ́baníkà nǹkan ń ṣe lọ́pọlọ, olórí dàrú ni. Èmi ò sí nínú ẹni tó ń já sí pé ó máa ń wá disrespect àgbàlagbà, àmọ́ àgbàlagbà tó bá ti ṣe láńgbáláńgbá, a gbọ́dọ̀ jẹ́ kó yé pé láńgbáláńgbá ló ń ṣe yìí. So now ẹ máa gbọ́, ọmọ yìí òye kìíní kan, ìtàn ìdílé yín gẹ́gẹ́gẹ́ ó ti sọnù. Kí ni ohun tó kan ìtàn ìdílé ìyàwó ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ pẹ̀lú ìtàn ìdílé ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́? Ṣó papọ̀? Ṣe rí i pé nǹkan ń ṣe ọpọlọ Suberu? Ẹ ti rí i pé kò ń ṣe pé bóyá ẹnìkan tí ó ní sense tó pé. Sense Suberu ò pé rárá, sincerely speaking, kò pé rárá. Gbogbo àwọn, gbogbo ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé, ẹ̀rí kan pa mí ni, torí pé gbogbo yín náà bóyá sense yín ò jọ pé ni. Gbogbo wọn, Jamiu Ọládayọ̀, Jamiu Ọládayọ̀, Yusuf Ọládayọ̀, Orí Ibú TV, àfa ọmọ àfa Bello kínní kan, gbogbo yín bẹ́ẹ̀, nǹkan ń ṣe yín lọ́pọlọ, sincerely speaking. Ó ní àtìyàwó kìíní àtìyàwó kejì, ọmọ ọbọ ni, ọmọ ta ni bàbá wọn?
Àtìyàwó kìíní àtìyàwó kejì, ọmọ bo ni? Àwọn ta ni bàbá wọn? Àwọn ta ni ìyá wọn? Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ iṣẹ́ lórí rẹ̀.
Ṣe rí pé ayé ń ṣe Suberu? Wàhálà, ayé ń ṣe Suberu, ẹ̀ẹ̀kọ́ mọ́ ni. Kí ni ohun tó fa ìdílé, kí ni tó fa ọmọ ta ni bàbá wọn sí ọ̀rọ̀ pé oúnjẹ mọ́mù, ọ̀jẹ̀ mọ́mù? Kì í ṣe pé ìgbà tí mọ́mù jẹ ìmọ́ọ̀mù ni wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ yàwó. Ìyàwó tí wọ́n ti fẹ́ kọ́tẹ̀ tó lálàpọ̀, wọ́n fẹ́ ṣe ìmọ́ọ̀mù, àwọn fẹ́ di ìmọ́ọ̀mù Ògbómọ̀ṣọ́ rárá ni wọ́n ti fẹ́ wọn ìyàwó wọn. Kí wàá ń tiẹ̀ pẹ̀lú pé ìyàwó kan fẹ́ ìyàwó kan fẹ́, tún wá ń sọ̀rọ̀, ó tún ń gbé ẹbí ìyàwó oníyàwó ṣépè. Ah, Suberu, Gbogbo ẹ̀yin ọmọ Ṣùbẹ́rù, tó bá jẹ́ pé lóòótọ́ ló lọ́mọ o, ah, bàbá yìí ń gégùn lẹ̀ fún yín ni o. Tó bá já sí pé lóòtítọ́ àti lódodo ni Ṣùbẹ́rù ní ọmọ tó bí o, tó bá bímọ lábẹ́ o, tó fi okó ara ẹ̀ bí o, tí ń ṣe pé bóyá wọ́n lọ ra ọmọ fún o, Ṣùbẹ́rù ń gégùn lẹ̀ fún yín ni. Ó yẹ kẹ́ ẹ pé o. Tẹ́ ẹ bá lè bá sọ̀rọ̀, bóyá ẹ̀rù ń bà yín àti bá sọ̀rọ̀, ẹ gbé ṣépè. Tẹ́ ẹ bá lè bá sọ̀rọ̀ pé ẹ̀rù ń bà yín àti bá sọ̀rọ̀, ẹ̀yin náà ẹ wẹ́yàn kankan bá yín gbé ṣépè, torí pé ìwà burúkú ló ń wo, ègún burúkú ló ń ṣẹlẹ̀ fún yín. Ẹ̀yin ọmọ ẹ̀kẹ́rẹ́, ẹ fẹ́ gbọ́, ẹ mọ pò tẹ́ fẹ́ dé lọ́la o. Ẹ lè rí nǹkan kan mú nílùú Ògbómọ̀ṣọ́ mọ́ láyé láyé. Ẹ kọ́ mọ́ ní ẹ lọ kọ́lẹ̀ story tí Yusuf Ọládayọ̀, Jamiu Ọládayọ̀ àti tó pé olórí Kẹ́hìndì bíi Kepito tó pé rẹ̀ ní orí Ibu TV àti àfa ọmọ àfa àti Ṣùbẹ́rù Lọ́baníkà, story tí wọ́n ń kọ́lẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́, gbogbo ẹ̀yin ọmọ wọn lẹ́ẹ̀ padà jẹ́, torí pé wọn ò ní ní record gidi mọ́. Kódà bàbá Pàràkò yìí, ọmọ wọn ò lè rí record gidi mọ́ nílùú Ògbómọ̀ṣọ́. Ẹ lọ kọ́lẹ̀, wọ́n ti ń lo ayé yín máyé báyìí torí àtijẹ wọn. Ẹ wò bí wọ́n ṣe ń fẹnu ba ọjọ́ ọ̀la àwọn ọmọ wọn jẹ́. Ah, subhanallah. Lẹ́yìn yẹn, oní kò possible kéèyàn fẹ́ yàwó mẹ́rin kó má jẹ́ ìlú ẹ̀ ló ti fẹ́. Àwa fẹ́ yàwó, ìlú tiwa kọ́ láti fẹ́ yàwó. Èèyàn fẹ́ ọ̀ràn èèyàn kéèyàn fẹ́ yàwó lu ẹ̀ ní tí màá pò ní làákàyè. Kàdúná tó lọ gbé tó da gbogbo Kàdúná rú, àtiwá àti Jamiu Ọládàṣe bá náà, bàbá yín ló da mọ́sálásí rú mbẹ̀. Ẹ̀ tún wá fẹ́ dà lú Ògbómọ̀ṣọ́ rú. Jamiu Ọládayọ̀, Yusuf Ọládayọ̀, Ṣùbẹ́rù Lọ́baníkà, wọn náà bàbá yín ló da mọ́sálásí Kàdúná rú, àbí wọn ò sọ? Now, Jamiu Ọládayọ̀ yẹn ń jẹ́de ẹ, wọ́n ní bàbá òun kówó jẹ. Ṣé bàbá yín ò kówó jẹ ni? Gbogbo tó wá ń sọ̀rọ̀, tó bá tiẹ̀ tó bá ń sọ pé wọ́n sọ pé bàbá yín kówó jẹ kinní kan, ṣáà ti gbọ́nu record pé wọ́n kówó jẹ ni. Wọ́n á ní ẹni tó bá kàn máa account fún kíní. Ohun tá a gbọ́ la sọ. Wọ́n ní bọ́mọdé ò bá bá ìtàn, yóò bá àrọ́bá, àrọ́bá sì ní bàbá ìtàn. Gbogbo owó tọ́wọ́n bàbá yín ń kó jẹ lánàá, táṣìírí wọn ti ń tú, òun ló ń jẹ́ kẹ́ máa cover lọ́tún, kẹ́ máa cover lọ́sì. Èló lẹ bálàkà, èló náà bálàkà ń ti mosque nígbà tí wọ́n dé? Ẹni tó ẹgbà tó dẹ̀ rí pé ẹ fẹ́ jẹ lúrun, wọ́n wá gba account lọ́wọ́ yín, tó ẹ wá bẹ̀rẹ̀ sí ní sunkún kiri orí social media nítorí pé a fẹ́ ṣe fence, àṣe fence, wọ́n gba account síta lásán, ẹ̀rú tí wọ́n bá yẹn wá bẹ̀rẹ̀ sí ní sunkún kiri orí social media. Irú wọ Ṣùbẹ́rù Lọ́baníkà wá ń challenge irú èmi, ò ń challenge authority Kàbísọ́ra. Who are you? Imagine, ó tún sọ pé àwọn tí wọ́n jẹ́ àna Sheikh Dr. Tọ́lé àti Yunus, pé ìran wọn, wọ́n kó wọn sínú kòtò táyé ò ní gbọ́ wọn mọ́.
Àná fún Yunusa ní ìsinsìnyí, wọn mọ̀ pé wọ́n ti iná tí wọ́n gan, wọ́n ti kó wọn sínú agolo báyìí, wọ́n ti dá sínú kòtò táyé ò ní mọ̀ wọ́n mọ́.
Ṣùbẹ́rù Lọ́baníkà, wèrè ń ṣe yín o, wèrè gidi ló ń ṣe yín tẹ́ẹ̀dẹ̀ tí ìró oògùn ẹ̀. Gbogbo àṣàsí èpè tẹ́ẹ̀lẹ́ ń ṣẹ́, ó ṣàṣọ oní àṣàsí èpè tẹ́ ń ṣẹ́.
Nígbà tí èpè àyájọ́ àti wọ́n wí kálẹ̀ káàkiri tó bá délẹ̀, bí òun ò sí ní ka àwọn ọmọ òun, ìdílé àwọn ìyá tó ti bí àwọn ìyàwó òun àti bàbá tó bí ìyàwó òun, bó òun ni ò sí ní tọkọ lọ sára wọn.
Àkọ́kọ́, àṣàsí yín ò ní mú wa, èpè yín ò ní jà wá, aburú yín ò ní ṣẹlẹ̀ wa lórí. Gbogbo tóun kẹ́ lè máa ṣe lé wa lórí, orí ara yín àtàwọn ẹbí yín lẹ́ẹ̀ máa fi gbé, nítorí pé Ọlọ́run là wá gbójúlé, Ọlọ́run la sì dúró lé. Ẹni bá wá sọ pé ibo lókùtà fẹ́ gbé gbà, òun nu Ọlọ́run nu. Now, ó wá ń pe ẹ̀wọ̀n ẹbí ẹlẹ́bí ní ìrankíran. Ó dá ẹja àjọsọ, ta ni ìrankíran nínú Ṣùbẹ́rù Lọ́baníkà, Jamiu Ọládayọ̀, Yusuf Ọládayọ̀, àfa ọmọ àfa àti gbogbo ogún set wọn? Ta ni kì í ṣe ìrankíran nù gbogbo wọn? Ṣé àwọn kọ́ ni ìrankíran tẹ́ ẹ wá ń pe ẹbí ẹlẹ́bí ní ìrankíran?
Ìrankíran nìyí o.
Ṣé gbogbo ẹ̀yin tí à ń gbọ́ òótọ́ ọ̀rọ̀, Ọlọ́run ní jó bàjẹ́. Bàbá wa Ọba Ghandi Afọlábí, ìlú ò ní dàrú mọ́ yín lọ́wọ́. Àwọn tẹ́ ẹ ti gba àwọn kinní láàyè jù nínú ààfin. Anika, Jamiu Ọládayọ̀, Yusuf Ọládayọ̀, wọ́n ń ba ojú Ògbómọ̀ṣọ́ jẹ́ ni lórí social media. Ẹ fúra ní bàbá.
Torí gbogbo yàmàyàmà tó ń sọ ọ̀rọ̀ yìí ò tẹ̀ ń sọ̀rọ̀ mùsùlùmí mọ́, ó ń ba ojú ìlú Ògbómọ̀ṣọ́ jẹ́ ni pẹ̀lú kó máa sọ ìsọkúsọ sẹ́bí ẹlẹ́bí síran oníran, nítorí pé kí ni à ń dù mọ́mù àdùmọ́mù ọ̀ sì du ìmọ́ọ̀mù. Kò ṣe pé wọ́n ń du ìmọ́ọ̀mù, ìmọ́ọ̀mù tó fẹ́ jẹ́ ti jẹ́. Sheikh Dr. Toliat Yunus Island Second tó ti di ìmọ́ọ̀mù, ó ti dì í nìyẹn. Kò sí ohun tẹ́ ẹ ṣe fún bẹ́ẹ̀ kú lẹ́ẹ̀ kú, bẹ́ẹ̀ sinwin lẹ́ẹ̀ sinwin, bẹ́ẹ̀ ya wèrè lẹ́ẹ̀ ya wèrè. Ìmọ́ọ̀mù ti di ìmọ́ọ̀mù náà, kò sí ohun tí ó fẹ́ ṣẹlẹ̀. So bàbá wa Ọba Ghandi Afọlábí Orúmọgẹ̀gẹ̀, Ọlọ́run ò ní jẹ́ kí ìlú ó dàrú mọ́ yín lọ́wọ́. Ẹ ní rí wàhálà, ẹ sì ní rí bànújẹ́. Ẹ jọ̀ọ́, ẹ má gbà wọn kínní láàyè mọ́. Kọ́ tí ẹ sì kọ́kọ́ lọ sí mi ilé wọn wọ́n ní Friday Friday pọ́n wọ́n wá sí ààfin gan wá ṣàdúrà tá máa pín owó jẹ ọ̀hún níṣẹ́ ni. Kọ́ tí ẹ sì kọ́kọ́ lọ jókòó náà, kẹ wá wò bóyá wọn ò lẹ́nu mọ́. Gbogbo ayé tí Ṣùbẹ́rù ń jẹ yìí, kò sí nǹkan kan fún un. Ẹ̀yin ẹ jẹ́ kí bàbá wa Ọba Ghandi kan má dá sí mọ́ lórí ọ̀rọ̀ pàràkò yìí ni. Ẹ wàá rí i pé gbogbo wọn máa tẹnu wọn báyìí ni. Kíru Ṣùbẹ́rù máa bú ìran oníran pé àwọn iṣẹ́ ọmọ ìlú Ògbómọ̀ṣọ́ ṣe kinní kan. So gbogbo ẹni tẹ́ ẹ sọ pé à ń disrespect Ṣùbẹ́rù Lọ́baníkà, àwa ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní disrespect ẹ̀ ni tó kò deserve respect kankan lọ́dọ̀ anybody, torí ẹni tó bá ti ń bú ìran oníran, àfikọ́ bú ìran ẹ̀, àfikọ́ gbé ìran ẹ̀ ṣépè. Ẹni tó bá ti ń ronú kẹ́ni ẹlẹ́ni ó jábọ́, àfi ká bẹ́ lọ́hùn kóhun náà ṣubú, torí pé ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́, Ọlọ́run ò ní jẹ́ ó jábọ́ láéláé. Wọ́n ní adélé ayé làbá sọ́mọ́ níbẹ̀, ó di dandan ayé la ó fi sí. Adélé ayé làbálẹ̀ níbẹ̀, ó di dandan a ó fi sáyé lọ. Ẹni ro bí ròyìn bàbá ìmọ̀ọ́mù, ó di dandan kó fi yín sáyé lọ. Ìṣàkúṣà lẹ́lẹ́jà ń ṣẹ̀jà, ìgékúgé lẹ́lẹ́ràn ń gẹran. Ẹni ro bí ròyìn bàbá ìmọ̀ọ́mù, ìṣàkúṣà ní kọ́ lọ́hùn ṣá wọn. Bó ṣe máa rí nìyẹn. Ọlọ́lá hílà hílà. Gbogbo àwa ẹrú Ọlọ́run tá à ń dá sí fíṣẹ̀bílì láì yẹn lọ́wọ́lọ́wọ́, Ọlọ́run ní jó bàjẹ́ fẹ́ ní kankan wa. Gbogbo àwa náà tó ṣì ń wù láti dá sí tí ó ìságbára, Ọlọ́run á lànà mi kò wá. Ọlọ́run ní dójú àdúrà tiwa. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní dàrú, ìlú Nàìjíríà lápapọ̀, Ọlọ́run ò ní jó bàjẹ́. Ọ̀làlà haúlà wàlà kùwátà ìlà bìlà aliyẹ̀lá azim. Salamu alaykum.
Subscribe to my YouTube channel, you go enjoy it.